Tí mo bá ti ní kẹ́ ẹ dìbò fún, tí mo endorse mi, bàbá yín, tẹ́ ẹ bá mọ̀ pé mi ni bàbá yín nínú Olúwa, Wòlíì Pàṣọ, also known as Dr. Gbogbonìṣe, candidate mi lẹ máa dìbò fún. Ṣé ń gbọ́? Etí yín mélòó? Ẹ̀hẹ̀, mo dẹ̀ máa mọ ẹni tẹ́ ẹ dìbò fún nínú ẹ̀mí. Kò ń ṣe kẹ́ ẹ bọ́ sí kọ́nà, kẹ́ ẹ wá máa fi èjìká nígbà tẹ́ ẹ fẹ́ tẹ̀bò, kẹ́ ẹ máa fi lọ́jọ́ Sátidé. A ò gbọ́dọ̀ lùsì Èkó. Bẹ́ẹ̀ ni ṣẹ̀dẹ̀ rí ọmọ Gbádébọ̀ tó ń kọ́ sí hílà hílo fún èmi bàbá yín nínú Olúwa. Wọ́n ti pẹ́ǹdì owó mi. Gbogbo ìran tí mo dẹ̀ rí sí Sanwó-Olú, kó sanwó ẹ̀, kó sanwó ẹ̀, ó ní ó dé ẹ̀yìn ìbò. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé mi ni mo sọ yẹn? Ẹ má bínú, mo ti tú àṣírí ara mi. Ẹ má bínú, ó jábọ́ lẹ́nu mi ni. Mo ti gbowó lọ́wọ́ Sanwó-Olú, mo bill ẹ̀ ni kí n tó lè ríran sí i. Ẹ̀yin náà dẹ̀ ni lẹ máa jẹ́ kí ìran mi ṣẹ́ mọ́ lára. Mo ti lóun ló máa wọlé, ṣùgbọ́n ó ti ń postpone owó yẹn jù. Ó lẹ́yìn ìbò, ẹ̀yìn ìbò, ẹ̀yìn ìbò. Saturday náà ni, by Sunday máa gba cheque owó mi. Ẹ lọ dìbò kémi lè gbowó, because tó máa jẹ́ kí Èkó dùn lọ́wọ́ yìí ni wípé kí Èkó, gbogbo ìyà tí wọ́n ti fi jẹ Èkó ní federal nígbà tí bàbá wa Tinubu olódòdẹ tó bá dẹ̀ wọlé, tó jókòó sórí àga yẹn tán, kí Èkó náà lè gbádùn. Bẹ́ẹ̀ ni, kékòó lè gbádùn. Ẹ máa rí bí Èkó ṣe máa dáa ní ìsìn. Gbogbo Fourth Mainland yẹn la máa ṣe, Fourth Mainland tó máa link láti Lẹ́kì wá sí Ìkòròdú. Gbogbo Fourth Mainland yẹn la máa ṣe. Ìyẹn nìkan dẹ̀ tún kọ́, refinery ti wà lẹ́kọ̀ọ́, ìyẹn ti Dangote. Ẹ ò dẹ̀ lè gbọ́ wípé terrorism kankan wà lẹ́kọ̀ọ́ rí, àbẹ́yàn kan ṣe kinní kan. BRT nìkan náà làwọn ọmọ yẹn máa ń dáná sun. Wọn ò bí wọn dá kán lọ síbi tí ohun àlùmọ́ọ́nì Nàìjíríà wà lẹ́kọ̀ọ́. City Boy ti wọlé, ó ń kúrò ní Bourdillon, ó ń lọ sí Aso Rock, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé àwọn ajá Bourdillon kúrò lẹ́nu géètì o. Ẹni tó bá ta fèlèfèlè tó ní nítorí pé City Boy ti kúrò ní Bourdillon lọ sí Aso Rock, wọ́n máa lọ ṣe yé fèrèfèrè níbẹ̀, tí ajá bá bù jẹ, wọ́n bá gbé wá sọ́dọ̀ mi, mi ò ní ìwòsàn. Ṣóyè yín bẹ́yẹn? Ẹ lọ dìbò fún ọmọ mi Sanwó-Olú. Ẹ̀dẹ̀ má pè ní Sanwó ikú mọ́. Tó ti yé yín bẹ́yẹn? Ẹ má pè fún Sanwó ikú mọ́. Ìran èké làwa ń rí níbí. Ẹni tó bá yé ló máa yé. Ọ̀mọ̀ràn ló dẹ̀ lè mọ̀. Èmi ní Wọlé Pàṣọ àtúrọ̀ tàbí èkùrọ́, bàbá yín nínú bàbá gbogbo Nàìjíríà nínú Olúwa. Bẹ́ẹ̀ ni, ṣebí Tinubu sọ, ó ní tí òun bá sùn, Èkó sùn; tèmi bá sùn, Nàìjíríà sùn. Bẹ́ẹ̀ ni, tí n bá hanrun, Nàìjíríà ń hanrun. Gbogbo ìran tó ń lọ káàkiri ní Nàìjíríà, ṣẹ́ni gbogbo àwọn tó kàn ń sọ̀rọ̀ fún yín yẹn, a kàn ń lò wọ́n ni láti fi mú ìran wá sí Nàìjíríà. Àwa la wà nídìí ìran Nàìjíríà, àwa là ń print ìran Nàìjíríà bó ṣe ń print owó Nàìjíríà. Ìran Nàìjíríà, àwa làwa ń print ẹ̀. Gbogbo ìran tó ń wá sí Nàìjíríà yẹn, ọ̀dọ̀ mi náà ti wá ń rà á. Olúwo, mo ní customer dáadáa láwọn wòlíì wòlíì ńláńlá. Mi ò kàn fẹ́ dárúkọ wọn lórí afẹ́fẹ́. Láwọn wòlíì tó wà ń ra ìran lọ́wọ́ mi, ẹ má jẹ́ kí n dárúkọ, kí n má tún dá wàhálà míì sílẹ̀. Lẹ́yìn ìdìbò màá máa dárúkọ wọn, ṣùgbọ́n kébì náà máa fi lé iṣẹ́ lẹ̀. Jẹ́ ká gbàdúrà ìparí ìsìn. Ẹ̀díjọ́, ẹ̀díjọ́, ẹ̀díjọ́. Èmi nìkan ni mo lóore ọ̀fẹ́ àti lajú gàdí ní mi ò ríran sí individual mọ́, especially ẹ̀yin ọmọ Nàìjíríà. Wọ́n ti wá ń ra ìran yín ní 06 lọ́wọ́ mi. Ẹ lọ́ máa rà lọ́wọ́ àwọn marketer wa, ẹ lọ́ máa ra ìran yín lọ́wọ́ àwọn marketer wa. Ẹ jọ̀ọ́, àwa náà, ibi tá a dé yìí, àá a gbọ́dọ̀ tún máa ta ìran lẹ́yọ̀ọ̀yọ̀ mọ́. Bulk, pálípálí ládé ń ta ìran báyìí. Ẹni tó bá fẹ́ ra ìran lọ́wọ́ wa, tó fẹ́ ká ríran sí wọn, á order ni. Mo ṣe ń order lórí Jumia. What you order is different from what you get. Bá a ṣe máa máa ṣe fún yín nìyẹn. Ọgbọ́n táwọn náà máa máa ta fún yín nìyẹn. Instagram audio business la máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ àgbàdúrà ìparí ìsìn ká máa fi lè ṣe lọ. Ó yẹ ìdíjú kémi lajú. Bẹ́ẹ̀ ni, bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ, a ò tiẹ̀ bọ̀wọ̀ forúkọ yín mọ́. Kò sí èyí tó ń bọ̀wọ̀ forúkọ yín nínú gbogbo àmọ́ owó là ń lé kiri. Kí ìjọba yín dé irọ́ o, kí ìjọba yín má dé o, kí ìjọba yín má dé báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sì máa ṣèjọba tara wa ná, ká máa gbára wa. Nàìjíríà ṣe gbá wa ọmọ Nàìjíríà tán ni. Adúrú owó tán fi print owó fún wa, òrówó kò sówó, kò sígbò. A ò rówó tuntun, wọ́n dá a padà sí owó old note. So kí ìjọba yín má dé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣèjọba ara wa níbi ìfẹ́ tí ń ká ṣe láyé rọ́. Ẹ máa dá ìfẹ́ yín ṣe ní ọ̀run, àwa náà máa máa ṣèfẹ́ wa láyé. Tá a bá ń ṣèfẹ́ yín, báwo ni mo ṣe fẹ́ rówó gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà? Báwo náà ṣe fẹ́ sanwó ìran òdì, ìran èké? Ẹ jọ̀ọ́, bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹ máa dá ìfẹ́ yín ṣe. Ó dà pé a ò ní gbàdúrà yẹn tán. Ibi tá a máa parí àdúrà yẹn sí nìyẹn. Jésù Olúwa wa, àmín.